Àwọn Fúlàní yẹn gbà tí èmi tanná bí lánàá, ajá bẹ̀ sí gbó. So mo wá lọ sí báyìí. Bí mo ṣe dé báyìí tí mò ń padà báyìí, tí mò ń padà gba báyìí lọ, wọ́n fún mi ní ìbọn ní ẹ̀yìn báyìí. Mo bá fi sáré lọ báyìí. Bí mo ṣe sáré lọ báyìí, ìrọ̀. So bí mo ṣe sáré lọ báyìí, so náà tó padà. Bọ́n ṣe wá padà, náà bẹ̀ sí sun gbogbo àwọn dúkìá pátápátá. Tó jẹ́ pé nísìnyí bí mo ṣe wà lẹ́yìn aṣọ tí mo wọ̀ yìí, wọ́n sun mọ́tò méjì. Ìkejì yẹn àti dọ́gbọ́n gbé kúrò ńbẹ̀. Ẹ̀ tèmi gangan ní ìkejì yẹn. Ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn. Torí ìyà yẹn ó ti pọ̀ jù.
Ok, kò sí problem. So àwọn ọmọ jagunjagun tí wọn ò dúró látòru àná ni o, wọ́n ṣe ń pàrẹ́jì káàkiri ni o.
Wọ́n ní kò sẹ́pà mọ́ báyìí.
Wọ́n ní kò sẹ́pà mọ́, kò sẹ́pà mọ́, ìbọn kan wà lọ́wọ́ everybody, kò sí ọta, kò sẹ́pà, kò sẹ́pà lọ́wọ́ wọn. Ṣe tí gbogbo wọn ṣe ń pàrẹ́jì náà lù káàkiri, bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n nídìí ọta, wọ́n nídìí ẹ̀pà, bẹ́ẹ̀ ni.